Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 28 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀ lórí àkọlù àbádì tí àwọn agbésùnmọ̀mí ṣe sí pápákọ̀ òfurufú kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ṣetán láti lọ́ọ́ máa gbé àwọn tó jẹ́ onílé nípa kànyáká lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Àwọn méjì kan ni wọ́n ti gbá mú ṣìnkún látàrí pé wọ́n ń kó oògùn olóró ti cocaine lòkè òkun. Àwọn agbébọn kan eléyìí tí wọ́n ń fẹsẹ̀ fẹ́ kúrò níbi tí wọ́n ti lọ digunjalè ṣekú pa ọlọ́kadà mẹ́rin ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn òṣìṣẹ́ ìjọba kan ni wọ́n ń fapá jámú lórí gbèsè eléyìí tí ìjọba tó jẹ wọ́n. Àwọn ajínigbé ṣekú pa awakọ̀ dírẹ́bà eléyìí tí wọ́n jí gbé. Ilé-ẹjọ́ rán olókoòwò kan ní Kwara lọ sí ẹ̀wọ̀n ọdún 3, bẹ́ẹ̀ ló ti àwọn yòókù rẹ̀ sí àtìmọ́lé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn fún yín, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kọ́mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ló ti fọhùn sóde lórí ipò tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ ìmẹ́ ètò ààbò eléyìí tó ń fílẹ̀ ìlàpè àti bí àwọn agbésùmọ̀mí tí wọ́n ju bí igba lọ ṣe ya bo ibùdó kan eléyìí tó jẹ́ ti ọkọ̀ ojú òfurufú tilẹ̀ Nàìjíríà eléyìí tí ń bẹ ní Kaduna, tí wọ́n sì ní ń ṣe ni ó ń fara jọ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Afghanistan ń bọ̀. Nínú ọ̀rọ̀ náà eléyìí tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi síta ni wọ́n ti ń pàrọwà fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti tètè wá ìgbésẹ̀ tó lákàkì gbé lórí ọ̀rọ̀ náà. Ẹni tí í ṣe akọ̀wé ìpolongo àpapọ̀ fẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Jàre Àjàyí, wọn ló ṣàlàyé wípé ó ṣe pàtàkì gbà kí wọ́n yéé fi ẹ̀mí àwọn elétò ààbò ilẹ̀ Nàìjíríà ṣòfò mọ́, ṣùgbọ́n kí wọ́n gbégbèsè akitiyan eléyìí tí yóò lè mú kí wọ́n yí eléyìí lágbódà sínú. Lọ́wọ́ kan náà, nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti ṣàlàyé wípé ó jẹ́ ohun tó buni kù gbà tó sì ń dojú tì ní lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn agbésùmọ̀mí lọ ṣe àkọlù lọ́sàn-án gangan sí pápákọ̀ òfurufú eléyìí tí ń bẹ ní Kaduna. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣerú ẹ̀ rí ní ilẹ̀ Enugu eléyìí tí wọ́n ní ojú ohun tí ọ̀dà. Lọ́wọ́ kan náà ni wọ́n rọ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti tètè gbégbèsè akitiyan báyìí kó tó pẹ́ jù, kí nǹkan má bàa lọ tún ṣàpàkàjà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fọhùn sóde tó sì ń dún mọ̀wúrú mọ̀wúrú máwọn tó jẹ́ onílé àtàwọn òbí eléyìí tí wọ́n ń fi ààyè gba àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn sákàtà wọn, wípé ńṣe làwọn bẹ̀rẹ̀ sí gbé wọn kóbó lẹ́yìn ìgbà tí ìṣekúpani ti lọ ran ẹyin lórí àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nílùú Abẹ́òkúta, tó sì ti gbẹ̀mí èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Abẹ́òkúta tí í ṣolú ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ní rògbòdìyẹ ìforígbárí ń wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ẹyẹ àti Àyè, eléyìí tí ó sì ti mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí í gbẹ̀mí mì, tí ìtàjẹ̀ sílẹ̀ sì ti ń bẹ̀rẹ̀ níye. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé ń ṣe ni àwọn tí wọ́n ti gbẹ̀mí mì báyìí ni wọ́n ti tún sún síwájú síbi 37 níye eléyìí tí wọ́n ti ṣe àkọsílẹ̀ rẹ̀ báyìí. Ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ní àwọn kì yóò wò sùn lórí ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ làwọn yóò bẹ̀rẹ̀ sí máa gbégbèsè àkẹtìyàn níbi tọ́rọ̀ dé dúró, pẹ̀lú bó ṣe jẹ́ pé gbogbo àwọn ibùdó ibi tí rògbòdìyàn ọ̀hún ti ń wáyé, tó fi mọ́ agbègbè kan tí wọ́n ń pè ní ibùdó ìfaraẹnibalẹ̀ tá a mọ̀ sí 214 Relaxation Center tí ń bẹ Lásìrò, Kúgbà, Ìkìrìkú, Pàṣẹkẹ́, Adígbẹ́, Òkè Ìjẹun àti Ìsàlẹ̀ Abẹ́tú, ló jẹ́ pé àwọn ò túbọ̀ mú iṣẹ́ ṣe kó lè lọ́rìn síwájú sí i.
Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ó fìdí ìṣẹ̀lẹ̀ ikú àwọn wọ̀nyẹn múlẹ̀ nílùú Abẹ́òkúta. Bákan náà ló wípé ń ṣe ni àwọn tó sì ń gbègbèsè gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn bó ṣe pàṣẹ wípé káwọn túbọ̀ rí dájú pé ètò ààbò yí dandan sí i, kí wọ́n sì ráwọ́ tó àwọn tọ́rọ̀ kàn lẹ́yọ̀ sọ́kà. Èèyàn méjì kan ni wọ́n ráwọ́ tó léyìí tí wọ́n ní wọ́n jẹ́ afurasí tí wọ́n gbé egbòogi olóró eléyìí tí wọ́n wé lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n tó jẹ́ 75, eléyìí tí wọ́n ní ń ṣe ni wọ́n ń gbé àwọn egbòogi olóró ọ̀hún re ilẹ̀ òkè òkun. Ìròyìn fi yé ni pé àjọ tí ń fúngun mọ́ gbígbé lílò oògùn olóró lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn sí NDLEA ló ráwọ́ tó wọn lánàá òde yìí ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe eléyìí tí ń bẹ nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ohun tí alukoro àti ìpolongo lẹ́ka àròyìn fún àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, tó fi síta nínú àtẹ̀jáde náà ló ti ṣàlàyé pé ń ṣe ni wọ́n ti gbá wọn mú síkún. Ó fòókọ wọn léde wípé Hero Elvis ló jẹ́ ọmọ ọdún 53 àti Nwaezoke Ikenna tó jẹ́ ọmọ ọdún 42. Nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ṣàlàyé pé ń ṣe ni Elvis ló ń gbìyànjú láti gbé egbògi olóró ọ̀hún wọ ọkọ̀ ojú òfurufú ti Ethiopia Airlines lọ sí orílẹ̀-èdè Addis Ababa, eléyìí tí ó ti kó àwọn egbògi olóró ti cocaine tó wé lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n tó jẹ́ 75 níye. Lọ́wọ́ kan náà ni ó ṣàlàyé pé ń ṣe ni tó ń bá ta oògùn olóró ọ̀hún ni òun ó fi gba owó tó jẹ́ $1,000 nígbà tó ń bá máa fi padà wá sílùú Àbújá. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ ọmọ ọdún 42 ni, ìyẹn Nwaezeoke Ikenna, ló ṣàlàyé pé ń ṣe ni òun gbìyànjú láti ṣèyí láti lè fi rí owó ṣe okòòwò kóun sì lè tọ́jú gbogbo àwọn mọ̀lẹ́bí òun, léyìí tó ní nígbà tóun ó bá fi padà dé, tóun bá ìta iye ìwọ̀n oògùn olóró tó ń gbé yóò lé ní $10,000 tí òun ó sì lè lò láti fi ran ayé ara òun àti mọ̀lẹ́bí lọ́wọ́. Ẹ̀wẹ̀, ìròyìn ti fi yé ni wípé ń ṣe ni àwọn agbébọn tán tún jẹ́ adigunjalè tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn bùdó POS bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ńpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn ni wọ́n ń fẹsẹ̀ fẹ́, tí àwọn èrò ìlú sì gbá tẹ̀lé wọn nígbẹ̀yìn tí wọ́n sì ṣekú pa èèyàn mẹ́rin, èèyàn márùn-ún. Ìròyìn fi èèyàn mẹ́rin, mo tọrọ gáfárà. Ìròyìn fi yé ni wípé àwọn tó jẹ́ ọlọ́kadà bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣekú pa, tó ń tí àwọn èèyàn ìlú tí wọ́n ń sáré dìgbàdìgbà tẹ̀lé àwọn adigunjalè eléyìí tí wọ́n wá ṣe àbẹ̀wò sí àwọn tí ó jẹ́ oníkòwò POS ní agbègbè Omi Àdìó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Èyí fi ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àkọlù náà tán tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sá lọ, tó di pé àwọn èrò ìlú bẹ̀rẹ̀ sí rọ́ tẹ̀lé wọn ni wọ́n yìnbọn léraléra tí wọ́n sì ṣekú pààyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn fi yé ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn èèyàn ní àwọn ń pè wọ́n lásìkò náà, àmọ́ tí wọn ò fèsì tàbí gbègbèsè akitiyan títí tí àwọn adigunjalè ọ̀hún fi sá àsálà fẹ́mi wọn gbé. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ, ló ṣàlàyé pé ìwádìí tó lọ ń lọ lọ́wọ́ lórí àwọn tó ṣe àkọlù náà kọ́wọ́ lè tẹ̀ wọ́n kí wọ́n sì fi wọ́n jó làǹbà pa níwájú òfin. Àwọn òṣìṣẹ́ ìjọba lábẹ́ igun ti eléyìí tó ń ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀ fọ́rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá ló ti fọhùn sóde wípé ìjọba ilẹ̀ Nàìjíríà ń jẹ àwọn ní owó oṣù kọkànlá ọdún 2020, léyìí tó sì jẹ́ pé wọn ò ṣe tọ́tọ́. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ń ṣe níjọba ń fẹ́ kí àwọn wà lábẹ́ ìlànà kan tí wọ́n ń pè ní IPPIS láti lè wọ́n fi san owó oṣù wọn, eléyìí tó sì jẹ́ pé ń ṣe ni àwọn òṣìṣẹ́ àwọn kan lọ ń lọ́bì lọ́dọ̀ ìjọba tí wọ́n sì padà gbowó, àmọ́ tó jẹ́ pé wọn ìjọba ò tí ì sanwó ti oṣù kọkànlá ọdún 2020 fún àwọn lójú táyé lọ́nà tó yẹ kí wọ́n gbà ṣe é. Òṣìṣẹ́ kan eléyìí tí ò fowókọ ẹ̀ léde fóníròyìn ṣàpèjúwe ìwà tíjọba wù yìí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó, tó sì ní ó jẹ́ ohun tó burú jáì sí àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ sìn lábẹ́ ìjọba. Ẹni tí í ṣe adarí ọ̀gá àgbà nínú ẹ̀ka náà, ìyẹn Adésọjí Ẹniadé, òun ló ṣàlàyé pé àwọn ti kọ lẹ́tà rẹpẹtẹ síjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà Láti tètè wá wọ́rọ̀kọ̀ sọkọ́ lórí ọ̀rọ̀ náà kí wọ́n sì dá àwọn owó ọ̀hún padà, àmọ́ tó jẹ́ pé kò tí ì sí rírí tí àwọn rí. Àwọn tó jẹ́ ajínigbé tí wọ́n tún ṣekú pa awakọ̀ kan ní ìpínlẹ̀ Rivers tí iye wọn jẹ́ mẹ́rin ni wọ́n ti ráwọ́ tó ṣíkún. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ṣe fi sóde, àwọn mẹ́rin ọ̀hún ni wọ́n ní wọ́n lọ́wọ́ sí ìṣekúpani awakọ̀ kan eléyìí tó pẹ̀ ń jẹ́ Onyekachi Chukwuagu ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ìlà oòrùn ìwọ̀ oòrùn òpópónà ti Emua ní ìjọba ìbílẹ̀ Emua. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé agbẹnusọ tó jẹ́ adelé fún iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè náà, ìyẹn Grace Iringe Koko, ló fi àtẹ̀jáde ọ̀hún sóde nílùú Port Harcourt, tó ń ṣàlàyé pé ń ṣe ni àwọn ráwọ́ tó wọn lẹ́yìn ọ̀tẹlẹ̀múyẹ́ àti iṣẹ́ ìwádìí eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe. Nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti forúkọ àwọn tó jẹ́ afurasí ọ̀hún sóde. Àwọn ni Obichi Ngita tó jẹ́ ọmọ 20 ọdún, Chizom Honest tó jẹ́ ọmọ 20 ọdún bákan náà, Young Chitu tó jẹ́ ọmọ ọdún 21 àti Omezwoke tó jẹ́ ọmọ ọdún 23. Àwọn wọ̀nyí ni wọ́n ní wọ́n lẹ̀dí àpò pọ̀ ṣiṣẹ́ burú ọ̀hún eléyìí tí wọ́n fi ṣe bíi ti èrò ọkọ̀ eléyìí tí ó kàn fẹ́ wọ ọkọ̀ ọkùnrin ọ̀hún kó tó di pé wọ́n dé ibi tó dá kí wọ́n tó dá dúró, tí wọ́n sì jí gbé, tí wọ́n fi ọkọ̀ rẹ̀ sílẹ̀ nígbẹ̀yìngbẹ́yìn, tí wọ́n tún wá padà ṣekú pa á. Lákòótán, ilé-ẹjọ́ kan tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ ilé-ẹjọ́ magistrate tí ń bẹ ní ìlú Ìlọrin ló ti padà gbédájọ́ rẹ̀ kalẹ̀ lórí ẹnìkan tó jẹ́ ọmọ ọdún 73, oníṣòwò tó pẹ̀ ń jẹ́ Bashir Alabi, fún pé kó lọ lo ẹ̀wọ̀n ọdún 2 látàrí pé ó kọ ìwé ọkọ̀ ayédèrú fún ẹni tó rọkọ̀ lọ́wọ́ ẹ̀. Ilé-ẹjọ́ òun ló ṣàlàyé wípé ń ṣe ni àwọn mẹ́ta míì tí wọ́n lọ̀dí àpò pọ̀ mọ́, ìyẹn Ògúnmọ́rọ́tì Akíndélé, ẹni ọmọ ọdún 66, àti ẹlòmíì tó ń jẹ́ Kílàńkó ni wọ́n, ẹlòmíì tó jẹ́ Ìdòwú Adébísí, ọmọ ọdún 73, tó ń ti Johnson Àríyọ̀ tó jẹ́ ọmọ ọdún 32 ni wọ́n ti ní kí wọ́n lọ máa faraṣeko ní ọgbà ẹ̀wọ̀n náà lásìkò yìí látàrí ìlẹ̀dí àpòpọ̀ fúnni ní ayédèrú ìwé ọkọ̀. Lórí ọ̀rọ̀ bákan náà ni àwọn tí wọ́n fẹ̀sùn kàn ọ̀hún ti bẹ̀rẹ̀ sí sọ wípé ń ṣe ni àwọn ò lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ kan, tí wọ́n sì tún ń sọ fúnlé ẹjọ́ wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Iléeṣẹ́ ọlọ́pàá ló wá ṣàlàyé pé ṣe ni akitiyan tí wọ́n rí ló jẹ́ kí wọ́n lè gba àwọn nǹkan náà padà, tó ń ti ẹ̀rí máa jẹ́ nìṣó wípé lóòótọ́ ni wọ́n kọ ayédèrú ìwé fún ọkọ̀ kan. Èyí lópin ìròyìn àpapọ̀ àfún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n ò kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Mo ti kà á fún yín wípé gbé Afẹ́nifẹ́re ti ń fapá jánu lórí ipò tí nǹkan dé dúró pẹ̀lú àkọlù àwọn agbésùmọ̀mí sí pápákọ̀ òfurufú nílẹ̀ yìí. Mo tún mú wá fún yín ìpele iṣẹ́ ọlọ́pàá tí ń dún mọ̀húrú mọ̀húrú máwọn tó jẹ́ onílé nílùú Abẹ́òkúta láti lè máa gbé wọn nípa káyàká lórí ọ̀rọ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn méjì kan tí wọ́n ń fò fẹ̀rẹ̀ lọ sí òkè òkun pẹ̀lú oògùn olóró ó ní wọ́n ti gbámú síkún. Mo tún kà á fún yín pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ kan tí wọ́n ń sá tẹ̀lé adigunjalè tó wá ja àwọn oní POS lólè ni wọ́n ti fi kú ṣèfàjẹ́ báyìí. Mo tún mú wá fún yín wípé àwọn òṣìṣẹ́ ẹ̀ka ìjọba kan ni wọ́n ń fapá já lórí gbèsè tíjọba ilẹ̀ Nàìjíríà jẹ wọ́n lórí ọ̀rọ̀ owó oṣù. Ẹ̀tún rí gbọ́ ni pé àwọn mẹ́rin kan tí wọ́n ṣekú pa awakọ̀ kan lẹ́yìn ìgbà tán jí gbé lọ́wọ́ ti tẹ̀. Mo tún mú wá fún yín pé ilé ẹjọ́ ló ti rán olókoòwò kan nípínlẹ̀ Kwara lọ sí ẹ̀wọ̀n tó ń ti lórí ẹ̀sùn pé ó kọ ìwé ayédèrú fún ọkọ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ àfún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kán mọ́ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lọ́kàròyìn. Ẹ ṣeun púpọ̀ o, ó dìgbà kan.